Ọ̀rọ̀ ASUU strike àti ìjọba tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí, ìjọba, ìṣe tí wọ́n ń ṣe, ìwà tí wọ́n ń hù lórí ọ̀rọ̀ yìí, ó dàbí ẹni pé wọ́n fẹ́ pa ètò ẹ̀kọ́ lórílẹ̀ Nàìjíríà. Federal government want to kill education in Nigeria with their attitude and negligence. Torí pé tá a bá kà á, ó ti lé ní oṣù 6 tí ASUU strike tó ti bẹ̀rẹ̀ lọ́dún yìí. Tí mo sọ ni pé ó ti lé ní oṣù 6 tí àwọn university lecturers tí wọ́n ti wà ní strike, léyìí tó túmọ̀ sí pé ó ti lé ní oṣù 6 tí ètò ẹ̀kọ́ lórí Nàìjíríà láwọn yunifásitì wa lórí Nàìjíríà tí ó ti dúró, tí ò ti sí academic activities lórí Nàìjíríà, tó ń túmọ̀ sí wípé ó ti lé ní oṣù 6 nínú ọdún 2022 yìí tí àwọn ọmọ iléèwé ní universities wa tí wọ́n ti wà nílé láì ṣe nǹkan kan. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, ìwà tí wọ́n ń hù, ìṣe tí wọ́n ń ṣe lórí ọ̀rọ̀ ASUU strike yìí, ó fi hàn wípé wọ́n fẹ́ dojú ètò ẹ̀kọ́ orílẹ̀-èdè Nàìjíríà rú. Àwọn lecturers wa, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ti ń kígbe ebi, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ti gba orílẹ̀-èdè míì lọ. Àìmọye àwọn lecturers wa orílẹ̀ Nàìjíríà ni wọ́n ti forílẹ̀ Nàìjíríà sílẹ̀, tí wọ́n ti tàtàpó tàtìpó, tí wọ́n ti lọ gbaṣẹ́ lórílẹ̀-èdè míì. Kí ni ìjọba wa, kí ni wọ́n ń ṣe léyìí fún? Tá a bá sọ nípa resources, Nigeria has resources. Nigeria has resources tó tó wàá pín, tó tó wàá lò, tó tó máa ṣẹ́kù. Nigeria lacks leaders. Torí pé tá a bá sọ leaders, good leaders, leaders pọ̀, but Nigeria lack good leaders. Ìta ní tó wàá pín, tó wàá lò, tó wàá sì ṣàkóso ara wa, tí gbogbo nǹkan dẹ̀ máa lọ bó ṣe tó àti bó ṣe yẹ. Ṣùgbọ́n àní olórí, àní olórí, àní àwọn tí wọ́n ń ṣe ìṣàkóso. Àwọn tí wọ́n ń ṣàkóso wa, wọn ò lójú àánú. Ìmọ̀tara ẹni nìkan, selfishness, òun ní ń bá àwọn adarí wa jà. Òun ló dàgbà yìí pé Nàìjíríà ò ní ọrọ̀, a ní ohun àmúṣagbára, a ní ohun àmúṣọrọ̀ ajé lójó dà bẹ́ẹ̀. Ṣùgbọ́n a ní, a ní, a ní, a ní, ṣùgbọ́n àwọn olórí wa ni wọ́n ń ṣe bó ṣe wù wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ àwọn lecturers yìí ni ó ti di náà ti fẹ́ sọdá tọrọ jẹ, beggars, torí pé ẹ wo ìgbà tí salary wọn ti dúró, 6 months ni wọn ò ti gba salary. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló ní ọmọ níléèwé, ọ̀pọ̀lọpọ̀ wọn ló ní bùkátà tí wọ́n ń gbọ́, ọ̀pọ̀lọpọ̀ wọn ní àwọn gan continue lórí education wọn. Ó ti stop, ó ti dúró. Ojoojúmọ́, everyday, ó ní àwọn lecturers ni wọ́n forílẹ̀ Nàìjíríà sílẹ̀ tí wọ́n ń gba orílẹ̀-èdè mìíràn láti lọ gbàṣẹ́. Láìpẹ́ yìí, nígbà tí àwọn oníròyìn tí wọ́n ń bá ọ̀kan lára àwọn lecturer ní orílẹ̀ Nàìjíríà tí wọ́n bá wọn fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀, ìyẹn ní Bayero University, ó ní òun kábàámọ̀ wípé òun kọ iṣẹ́ ní orílẹ̀-èdè Dubai, iṣẹ́ lecturing lórílẹ̀-èdè Dubai, látàrí ìfẹ́ tó ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní inú oṣù yìí ló pé ọdún kan tí òun gba lẹ́tà láti orílẹ̀-èdè Dubai pé kóun á bẹ̀rẹ̀ iṣẹ́ lecturing. Ó ní ṣùgbọ́n òun kọ̀ látàrí ìfẹ́ tí òun ní sí orílẹ̀-èdè Nàìjíríà, pípé òun náà fẹ́ kópa Ìdàgbàsókè orílẹ̀-èdè òun. Ó ní ṣùgbọ́n òun bá ìjákulẹ̀ pàdé lọ́dọ̀ orílẹ̀-èdè Nàìjíríà látàrí ìwà kọ̀ọ̀kan mi, ìwà bó bàjẹ́ kọ̀ọ̀kan mi, ìwà ẹ̀yìn lẹ́mọ̀, ìwà ìmọ̀tara ẹni nìkan tí àwọn adarí wa lórí Nàìjíríà tí wọ́n ń wù. Ibi tí ìṣòro yẹn ti wá ọ̀pọ̀, ibi tí ìṣòro yẹn ti bẹ̀rẹ̀ ọ̀pọ̀, torí gbogbo ìṣòro ló máa ń ní causes, ló máa ń ní factors. Ibi tí ìṣòro ASUU strike tó ti wá ọ̀pọ̀, nígbà tí a bá ti ń ki wrong pen bọ wrong hole, tá a bá ti ń mú àgbẹ̀ tá a fi ń ṣe alákòóso ètò ẹ̀kọ́, tá a ti ń mú onímọ̀ nípa ètò ìlera tá a ti ń fi sí ètò ọrọ̀ ajé, báwo lẹ ṣe fẹ́ kó rí? Bó ṣe máa rí nìyẹn. Nígbà tá a bá ti mú àwọn tí wọn ò nímọ̀ nípa nǹkan tí a fi tá a fi ń tá a fi tá a fi wọ́n ṣe alákòóso ní ìgbọnnu nǹkan yẹn. Yorùbá dẹ̀ ti parí ọ̀rọ̀ wọ́n, ẹni tí ò bírú ẹni kò lè mọyì ẹni, ẹni tí ò bírú ẹni kò lè mọyì ẹni. Ó lọ̀rọ̀ àwọn adarí wa lórí Nàìjíríà, torí pé àwọn gan, ṣé wọ́n ní téèyàn bá dẹ̀ ní ló máa provide? Ṣé wọ́n ní ìmọ̀ àti ẹ̀kọ́ tó tó lórí nǹkan tí wọ́n fi wọ́n ṣàkóso lé lórí, lórí nǹkan tí wọ́n ń darí lé lórí? Báwo lẹ ṣe wá fẹ́ kó rí? Báwo la ṣe fẹ́ kó rí? Ní táwọn lecturers yìí tí wọ́n ń béèrè, tí wọ́n ń jà fún, kì í ṣe ìmọ̀tara wọn nìkan, ń jà fún incoming generation. Àwọn generation míì tán ń bọ̀ òun ni wọ́n ń jà fún. Nínú ara àwíjàre àwọn lecturers yìí, ó ní pé wọ́n láwọn lára ìjà wọn ni ó bí TETFund. Wọ́n dẹ̀ ní ipa tí TETFund ń kó lórí ètò ẹ̀kọ́ lórí Nàìjíríà báyìí, wọ́n ní kìí ṣe kékeré. Wọ́n mú reference wá ní tíyẹn bá dé Federal University ní Ọyẹ́ Èkìtì, wọ́n jẹ́ kó yé wa wípé gbogbo ilé tó wà ń bẹ̀, wípé owó TETFund òní wọ́n fi kọ́ gbogbo building tó wà ń bẹ̀ àtàwọn nǹkan structure míì. Wọ́n fi ẹgbẹ́ táwọn ò bá jà fún irú eléyìí, báwo ni irú yẹn ṣe fẹ́ wáyé? Wọ́n dẹ̀ mú oríṣiríṣi náà wá láwọn universities wa gbogbo. Lára nǹkan tí wọ́n ń jà fún òun náà ni kí wọ́n restructure salary fún àwọn lecturers, kí wọ́n tún owó àwọn lecturers, kí wọ́n ṣàfikún rẹ̀, kọ́mọ́ kàn jẹ́ pé promotion lásán ni wọ́n máa fún wọn, kí wọ́n ṣàfikún owó wọn. Wọ́n jẹ́ kí yàrá pé tá a bá compare owó lecturers lórí Nàìjíríà sáwọn orílẹ̀-èdè míì, wọ́n ló jìnnà. Wọ́n nísàlẹ̀ la wà, ìsàlẹ̀ la wà pátápátá. Wọ́n mú àwọn reference wá ní àwọn orílẹ̀-èdè tó súnmọ́ wa láfíríkà, bíi Togo, bíi Sierra Leone, bíi Ghana. Wọ́n ní lecturer orílẹ̀ Nàìjíríà kò lè figagbága pẹ̀lú wọn látàrí owó péréte tí wọ́n ń gbà, tí wọ́n ń fún wọn lórílẹ̀-èdè yìí. Ìyẹn ló máa mú mi mú salary structure wá. Salary structure àwọn lecturers wá lórílẹ̀ Nàìjíríà ló máa mú mi mú wá fún yín. Ẹ farabalẹ̀. Lórílẹ̀‐èdè Nàìjíríà, graduate assistant lecturer, owó tó ń gbà lóṣù is 99,768 per month. ₦99,768 per month òní graduate assistant lecturer ń gbà lórí Nàìjíríà. Ẹni tí ó bá dẹ̀ fẹ́ jẹ́ graduate assistant lecturer ní Nàìjíríà, ó gbọ́dọ̀ ní upper division first class or second class. Sẹ́ndé assistant lecturer lórí Nàìjíríà, assistant lecturer lórí Nàìjíríà pẹ̀lú master degree, ó ń gba ₦114,469. Ẹ get me? Assistant lecturers tó bá ní master degree, ó ń gba ₦114,464 lórí Nàìjíríà.
Nígbà tí lecturer two pẹ̀lú master or PhD tó ń gba ₦130,000, ₦130,000 ó ní lecturer two ló ń gbà lórí Nàìjíríà. Lecturer one lórí Nàìjíríà, ó ń gba ₦163,709, ₦163,709 ó ní lecturer one ló ń gbà lórí Nàìjíríà láwọn universities wa. Nígbà tí senior lecturer lórí Nàìjíríà ń gba ₦231,393, ₦231,391 ó ní senior lecturer ló ń gbà lórílẹ̀ Nàìjíríà láwọn universities wa. Associate professor lórí Nàìjíríà, ó ń gba ₦281,867, ₦281,867 ó ní associate professor ló ń gbà lórílẹ̀‐èdè Nàìjíríà láwọn universities wa. Professor, tó bá jẹ́ professor lórílẹ̀ Nàìjíríà tó lè lecture, wàá máa gba ₦342,442, ₦342,442, léyìí tó túmọ̀ sí pé owó lecturer lórílẹ̀ Nàìjíríà láwọn university wa kò wọ ₦500,000. Táwọn orílẹ̀-èdè tó súnmọ́ wa láfíríkà tí wọ́n dẹ̀ ń fún lecturer kan ní $1,500,000, $1,500 òun ni wọ́n ń fún lecturer kan, pàápàá jùlọ orílẹ̀-èdè Ghana. Ẹ̀wò dán, ẹ̀wò dán, níbo la wà? Tó bá yá, a máa pera wa ní giant of Africa. Where is attribute, features of giant we are? Kí ni àpẹẹrẹ giant tá à ń pera wa? Ẹ́ àwọn lecturers, wọ́n wá di ẹni tí ń forílẹ̀ Nàìjíríà sílẹ̀, tí ó ń gba orílẹ̀-èdè míì lọ láti lọ máa wáṣẹ́, láti lọ máa bèrè iṣẹ́. Tá a dẹ̀ ní lórílẹ̀-èdè Nàìjíríà, Ọlọ́run bless wa pẹ̀lú àwọn ọlọ́pọlọ pípé torí wọ́n pé ní different field, ní different profession. Ṣùgbọ́n orílẹ̀-èdè Nàìjíríà, a ti sọ wọ́n di àkúrẹ̀tẹ̀, a ti sọ wọ́n di àkúrẹ̀tẹ̀. Àkúrẹ̀tẹ̀ tá a sọ wọ́n dà yìí ló mú ọ̀pọ̀lọpọ̀ àwọn expert ní different profession, ló mú wọn forílẹ̀ Nàìjíríà sílẹ̀ lọ tàtìpó lórílẹ̀‐èdè míì. Wọ́n forílẹ̀-èdè bá wọn sílẹ̀ láti lọ máa wáṣẹ́, láti lọ máa wá jíjẹ mímu lórílẹ̀‐èdè míì. Ẹ́ orílẹ̀-èdè Nàìjíríà kò lè provide the conducive environment fún àwọn expert wa ní different field, ní different profession láti perform, láti wà productive. Kí wàá là ń bá ká? What a shame, what a shame to a country like Nigeria. Eh? Ẹ wò ó, àwọn ọmọ sọ tiwa, àmọ́ wí tiwa, Ọlọ́run á jẹ́ kí wọ́n gbọ́. Ṣùgbọ́n nǹkan ìtawà ní tá a lè ṣe, òun náà lè mò ń ṣe yìí, òun làwa ń ṣe yìí. Nǹkan táyìn náà lè ṣe láti yí padà òní pé kẹ́ ẹ bá ní share fídíò yìí, kẹ́ ẹ bá ní share rẹ̀ lórí àwọn social media platform yín, kó lè bá rìn jìnnà dáadáa, kó lè bá kárí ayé, kó lè bá àdọ́dọ̀ àwọn olórí tá à ń sọ yìí, kó lè bá àdọ́dọ̀ wọn, kán lè mọ̀ wípé nǹkan táwọn ń ṣe ọ̀dà, kán lè wọ́nà àtúnṣe. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, tẹ́ ń gbọ́ wá níkànnì Otasansan TV, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tẹ́ bá jẹ́ pé ẹ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì ní Otasansan TV, tó jẹ́ pé gbà ọ̀kọ́ rèé tẹ́ ń wo ìkànnì yìí, ẹ má gbàgbé láti bá ní subscribe. Ẹ bá ní subscribe sórí ìkànnì yìí, kẹ́ẹ̀dẹ̀ bá ní tẹ notification bell, ìyẹn aago rán mi létí, kẹ́lẹ́ láǹfààní láti máa rí wa wò lóòrèkóòrè tá a bá ti mú tuntun wá fún yín lórí ìkànnì Otasansan TV.